Ṣùgbọ́n Sunday Igboho ó lè sọ ibi tó ti ṣẹlẹ̀.
Olóyè Sunday tó lóye Sunday Igboho bá rí yín, wọ́n dá yín mọ̀?
Tòró sọ pé Àwọn dá mi mọ̀. Wọ́n lẹ́yìn òun ló ń gbé wọn jáde láti torí pé ìgbà tó ṣẹlẹ̀ tán pé wọ́n sọ ìbọn sókè kan má bàa di pé wọ́n gba ìbọn yẹn lọ.
Nígbà yẹn.
Ẹ̀hẹ̀. So òun ló gbé wọn jáde láti ibẹ̀.
Mo mọ̀ pé ètò yìí, olóyè Sunday Igboho náà máa rí bí wọ́n bá rí afẹ́ ẹsẹ̀ mú yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ màmá, ẹ máa bọ̀, ẹ bá ń fa wọn.
Mo fẹ́ jókòó torí pajápajá tí Rárá màá.
Ok.
Gbogbo nǹkan kí nǹkan tó bá ń ṣe lásìkò yìí, mo sì fẹ́ jẹ́ kó o dáwọ́ rẹ̀ dúró ná, kó wá gbọ́ ìtàn tó sọ̀rọ̀ mọ́ olóyè Sunday Igboho nílùú Mọ̀dákẹ́kẹ́. Ẹ mọ̀ gbọ́ tí olóyè Sunday Igboho máa ń dákọ̀ Wẹ́rẹ́nìkẹ́, Wẹ́rẹ́nìkẹ́ akọni nílùú Mọ̀dákẹ́kẹ́. Ìlú Mọ̀dákẹ́kẹ́ gan la wà yìí, à ń lọ sí ilé Wẹ́rẹ́nìkẹ́. Lóòótọ́ Wẹ́rẹ́nìkẹ́ ò sí lórí òkè èpẹ̀ mọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìtàn àti àwọn nǹkan kan tó sọ̀rọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn àjò tó lè Sunday Igboho sọ nípa Wẹ́rẹ́nìkẹ́. Fún ìdí èyí, à ń lọ sílé Wẹ́rẹ́nìkẹ́. Ẹ rí ibi tí wọ́n sin akọni sí nílùú Mọ̀dákẹ́kẹ́ nígbà aáwọ̀ tó wáyé ńgbà náà. Wẹ́rẹ́nìkẹ́ sùn lójú ìjà. Gbogbo ìgbà tí mò ń sọ yìí, ilẹ̀ ń pòbìrì kòlò. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìtàn yìí, mo sì fẹ́ ká ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó láti ìbẹ̀rẹ̀ títí dópin. Inú mi á dùn tí ìrànlọ́wọ́ bá lè dìde fún ìyàwó Wẹ́rẹ́nìkẹ́, tó sì jẹ́ wípé títí dàsìkò yìí nígbà tá a débẹ̀, àánú ṣe wá gan-an. Mo fẹ́ kẹ́ ẹ wo ètò yìí dáadáa, kẹ́ ẹ wá wo irú ìrànlọ́wọ́, yálà o lè jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tàbí kó o jẹ́ ibikíbi káàkiri gbogbo àgbáláyé. Inú mi á dùn kó bá mi ran arábìnrin yìí lọ́wọ́. Account number wọn ó wà lórí ètò, ẹ sáà mọ̀ wò lọ, ẹ gbọ́ bí tí wọ́n ti pe account number wọn ń bẹ̀. Mo kí wa níbikíbi tá a bá wà. Akọ́láwọlé Aláwòdé òun lórúkọ mi.
Mọ̀dákẹ́kẹ́ tú tánjọ́ tí mo sọ yìí, wẹ́rẹ́ kú kẹ̀ sẹ́rí ìgbọ́rò pé wẹ́rẹ́ kú, kálukú ń kẹrù ẹ̀, wẹ́rẹ́ kú kẹ̀, wẹ́rẹ́ kú bò.
Wọ́n gbàgbọ́ nù pé akọni ńlá ni.
Akọni ńlá ni. Ni wọ́n á fi ọkàn akin báwọn èèyàn sọ̀rọ̀ pé bí ọkùnrin bá lọ, ọkùnrin kù, bí ó bá sọkùnrin lé mọ́, ọkùnrin làwa náà á ní gbà.
Ajẹ́pẹ́ ìgán gbàgbọ́ ọkùnrin ni Wẹ́rẹ́.
Á ọkùnrin mi, mo gbà lójú ẹ̀, mo gbà lẹ́yìn ẹ̀, ọkùnrin 25 ni.
Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ àjọgbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ àjọgbọ́. Ká má gbàgbé o, àṣà ilé wa. Ká má gbàgbé o, ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwòdé o látọ̀kùn ètò. Ètò tó lóyin tó ládùn ni o, ẹ má gbọ́.
Níbo ni wọ́n sin bọ̀dá Wẹ́rẹ́nìkẹ́ sí? Bọ̀dá Wàsíù Wẹ́rẹ́nìkẹ́, níbo ni wọ́n sin wọ́n sí? Torí gbogbo ìgbà yẹn, ọmọ tí wọ́n bá bí ní year 2000, year 2001 kò lè mẹ́tán pè ní Wẹ́rẹ́nìkẹ́. Ìtàn bẹ̀ ni ọkàn máa gbọ́. Hey! Ibi tán sin akọni sí là ń lọ yẹn o, nílùú Mọ̀dákẹ́kẹ́. Ṣé ibi tí wọ́n sin wọ́n sí rèé?
Bẹ́ẹ̀ rí rẹ̀, bẹ́ẹ̀ rí rẹ̀ rí.
Ṣé ibi tí wọ́n sin bọ̀dá Wẹ́rẹ́nìkẹ́ sí rèé?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe ṣẹlẹ̀ lọ́dún náà lọ? Gbogbo àwọn ọmọ tó jẹ́ màjẹ̀sín, tó jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tó yí òye á lè yé wọn dáadáa. Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi ìfẹ́ kó mi jáde lójú yín.
Wọ́n gbogbo náà máa ń lọ. Kódà gan-an, ó ti dé stage gan tó ti sú ọ̀gá tó sọ pé òun ò lọ mọ́.
Láti lọ mọ jagun.
Òun ò jagun mọ́, torí ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn gangan gangan gangan, wọ́n ti sọ pé àwọn ò jagun.
Lọ síbi kankan mọ́.
Wọ́n láwọn ò jagun torí ó dẹ̀ pé ó kàn wọ́n ní, ṣùgbọ́n táìgbà yẹn ni ó dẹ̀ pé wọ́n fẹ́ settle matter yẹn tí àwọn ọba wọ́n fi lọ sí Àbújá.
Mo kí gbogbo ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́. Mo wà nílé bọ̀dá Wàsíù tí gbogbo èèyàn mọ̀ sí Wẹ́rẹ́nìkẹ́. Ó ti pẹ́ tí mo ti ń gbìyànjú láti dé ibi tí mo wà yìí, ṣùgbọ́n ṣe mọ̀ pé mo kàn jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ ni, mi ò mọ ibi tá ń pè nílé Wẹ́rẹ́nìkẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́. Mo ti fa àwọn àsìkò kan wọ́n ti fi júwe fún mi rí ló ti pẹ́, ṣùgbọ́n lásìkò yìí mo tọpasẹ̀, mo béèrè, a sì délé Wẹ́rẹ́nìkẹ́ nílùú Mọ̀dákẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìyàwó wọn. Ẹ̀yin ni ìyàwó wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Mo kí yín. Mo dẹ̀ mọ̀ wípé Áńgẹ́lì tó ń pínre, áńgẹ́lì tó ń pín yanu, èmi nìyanu kan, áńgẹ́lì tó ń pínre. Ìyàwó bọ̀dà Wẹ́rẹ́nìkẹ́ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo ló ṣe ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn nígbà tí ẹ gbọ́ pé Wẹ́rẹ́nìkẹ́ kú? Mi ìfẹ́ jẹ́ kómi ó jáde lójú yín torí ìrìn àjò tó ti pẹ́ ni, but mo mọ̀ wípé ó ṣeé ṣe kí ìrìn àjò yìí mú àánú jáde láti ìlú òyìnbó, kó mú àánú jáde láti anywhere lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ Mọdákẹ́kẹ́ tó jẹ́ pé wọ́n ṣe dáadáa, tó jẹ́ pé wọ́n lè sọ pé gbà àfihàn lọ́wọ́. Torí nígbà tí mo dé, wọ́n bá ń gbé kámẹ́rà sínú ṣọ́ọ̀bù wọn. Nígbà tí mo dé inú ṣọ́ọ̀bù wọn, wọ́n bá ń gbé kámẹ́rà sí. Nígbà tí mo dé inú ṣọ́ọ̀bù wọn, kí lẹ̀ ń tà nínú ṣọ́ọ̀bù yìí? Wá gbé kámẹ́rà sí.
Ọjà tẹ́lá ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ sì ti tán.
Bá gbé kámẹ́rà sí, kán má bínú bí kámẹ́rà yóò ṣe é ṣe kó dúdú. Bá gbé kámẹ́rà sí. Ọjà àtẹ, bá mi gbé sí, kán lè bá mọ̀ wípé kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù yìí mọ́.
Kankan bẹ́ẹ̀ o.
Ọjà àtẹ lẹ̀ ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, irú àwọn ọjà àtẹ wo?
Bíi tíì, bọ́ǹfì, mílò, gbogbo oríṣiríṣi ọjà tẹ provision sá.
Kí ló ṣẹlẹ̀ tó fi tán?
Education àwọn ọmọ ni.
Wàún.
Á jẹ, á mu.
Ẹ mú. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe láti ilẹ̀?
Oògùn náà ni mò ń tà.
Oògùn, ok. Ẹ ti ta oògùn ní bẹ́ẹ̀ ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Níbo lẹ ti kọ́ṣẹ́ oògùn?
Medical ni mo kọ́.
Ẹ ti kọ́ medical rí?
Bẹ́ẹ̀ ni. Ní tó wojú.
Ní tó wojú ní Mọdákẹ́kẹ́ ńgbà yẹn?
Wojú, bẹ́ẹ̀.
Lọ́nà Ifẹ̀.
Ní Àkàràbàtà.
Lákàràbàtà.
Bẹ́ẹ̀ ni.
Ṣọ́ọ̀bù yín leléyìí, ó ti fìgbà kan kún rí?
Bẹ́ẹ̀ ni.
Irọ́ lẹ pa.
Dáadáa.
Irọ́ ni o.
Dáadáa, ó kún dáadáa.
Ah.
Dáadáa.
Ṣọ́ọ̀bù yìí ti fìgbà kan kún rí?
Bẹ́ẹ̀ ni sà, ó kún gidi tó jẹ́ pé màá palẹ̀ mọ́ kéèyàn tó lè ráyè jókòó gan.
Kí ló wá ṣẹlẹ̀? Ṣé gbogbo ìgbà yẹn Wẹ́rẹ́nìkẹ́ sì wà láyé àbí wọ́n ti wọ́n ti kú ńgbà yẹn?
Rárá o. Rárá, àlèdìsí ní ṣọ́ọ̀bù tí mò ń lò ńgbà tó ń gangan wà láyé. So ìgbà tó kú tán, wọ́n á rò wípé kò sí mo ṣe lè mọ continue lọ pẹ̀lú oògùn títà.
Títà.
Ẹ̀hẹ̀, mo fi wá change ẹ̀ sí provisions.
àtẹ Provision.
Ẹ̀hẹ̀, torí wàhálà máa ọkọ̀ ní pé a lọ meeting, a ṣe gbogbo oríṣiríṣi nǹkan pẹ̀lú oògùn títà.
Nígbà yẹn.
Nígbà yẹn, reason yẹn tí mo fi quit, mo fi ń ta
Tẹ fi ń ta àwọn provision.
Provisions.
So bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá ń ta àwọn provisions yìí, kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù yẹn mọ́, ẹ tún ń lo ẹ̀rọ mọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti bá education àwọn ọmọ lọ.
Ó bá education
Tọ́rọ àwọn gbogbo wọn sọ wípé àwọn máa kàwé ni.
Wọ́n máa kàwé, wọ́n dẹ̀ kà á.
Kò dẹ̀ ju àwọn kà kò ju apá èmi nìkan lọ.
Wọ́n dẹ̀ kà Ṣé ìrànlọ́wọ́ kankan ò fẹ́ẹ̀ sí ẹ láwọn kan ràn yín lọ́wọ́ ńgbà kan?
Honourable Sẹ̀san, time kan wọ́n fún wa ní 50,000.
Honourable Sẹ̀san Oyèdélé lẹ́ ń sọ àbí?
Bẹ́ẹ̀ ni o.
That's number one.
Wọ́n fún wa So Ní ó tún dà.
Àwọn nìkan náà ni? Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa o.
Yíà kan, mi mọ orúkọ ẹni ẹ̀ẹ́dẹ̀pẹ́ni tó kọ́kọ́ jẹ kínní ní alága ní area office
Local government chairman. Ta lẹ́ni yẹn náà ṣe àtìtẹ̀bí?
No.
Ta nìyẹn?
Kó tó kan àtìtẹ̀bí.
Ok, ìyẹn náà ràn yín lọ́wọ́.
Àwọn náà gbé ẹ̀rọ fún wa, àwa mẹ́fà náà gbé ẹ̀rọ fún ní Mọ̀dákẹ́kẹ́.
Ṣé ẹ lè ka wọn, ẹ lè ka wọn tán gbé fún gbà yẹn, tán jọ gbé fún yín?
Wẹ́rẹ́nìkẹ́.
Wẹ́rẹ́nìkẹ́, ìyàwó Wẹ́rẹ́nìkẹ́.
Ìyàwó Wẹ́rẹ́nìkẹ́.
Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé wọn.
Orúkọ bàbá sójà yìí.
Ok, sójà, sójà.
Sójà.
Ṣé àwọn náà kú nígbà ogun?
Ìyàwó wọn náà.
Ah, no, sójà area abo ni wọ́n ń gbé?
Mi mọ ilé ẹnì kankan.
Kọ́mọ̀ lọ jẹ́ ilé Captain Onígbèdé.
Ok, ó dà pé
Onígbèdé, Captain Onígbèdé níráyè.
Onígbèdé.
Ta tún ni?
Ìyàwó Roland.
Hey, Bọ̀dà Roland, yes, Bọ̀dà Roland, yes, ìyàwó Bọ̀dà Roland.
Mi rántí àwọn yòókù.
Wọ́n gbé fún yín gbà yẹn?
Àwa mẹ́fà.
Wọ́n gbé fún ẹ̀rọ yẹn náà nìyí.
Lẹ́yìn ìyẹn, oní náà ni èmi Elépo leléyìí.
Oní náà ni.
So lẹ́yìn ìyẹn, ní time ní regime tí a ti tẹ̀bí, ó fún wa ní 10,000.
10,000. Kò tó sí nǹkan kan mọ́.
Time tán sì tún sọ wípé wọ́n ń pín oko fún àwa àti nǹkan kan ṣẹlẹ̀ sí ń gbọ́ ogun. Àṣàdé town hall, wọ́n ní oko tó wà nítòsí ti tán, wípé nítòsí Alápàtà ní
Lọ, ibi tó sá jìnnà sá. Wọ́n sá fún yín níbẹ̀ yẹn.
pé bẹ́ẹ̀ ni oko wà, so kò sórí ọ̀fẹ́ fún wa láti débẹ̀.
Torí ibẹ̀ ti ṣe, ibẹ̀ ti ṣe, ẹ má wulẹ̀ dárúkọ anybody, ibẹ̀ ti ṣe ńgbà yẹn, ó ti ibẹ̀ ṣòro wọ̀.
So àṣà ń
Níbo ni wọ́n sin bọ̀dá Wẹ́rẹ́nìkẹ́ sí? Bọ̀dá Wàsíù Wẹ́rẹ́nìkẹ́, níbo ni wọ́n sin wọ́n sí? Torí gbogbo ìgbà yẹn, ọmọ tí wọ́n bá bí ní year 2000, year 2001, kò lè mẹ́tán pè ní Wẹ́rẹ́nìkẹ́. Ìtàn bẹ̀ ni ọkàn máa gbọ́. Hey! Ibi tán sin akọni sí là ń lọ yẹn o, nílùú Mọdákẹ́kẹ́.
Agídí máa lajà.
Gbọ̀wọ́ o, àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa ń jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, kán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ní oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sẹ́yà ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ṣébi tí wọ́n sin wọ́n sí rèé?
Bẹ́ẹ̀ rí rẹ̀, bẹ́ẹ̀ rí rẹ̀ rí.
Ṣébi tí wọ́n sin bọ̀dà Wẹ́rẹ́nìkẹ́ sí rèé?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe ṣẹlẹ̀ lọ́dún náà lọ? Gbogbo àwọn ọmọ tó jẹ́ màjẹ̀sín, tó jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ tó yí òye á lè yé wọn dáadáa. Báwo ló ṣe ṣẹlẹ̀? Mi ìfẹ́ kó mi jáde lójú yín.
Wọ́n gbogbo náà máa ń lọ. Kódà gan-an, ó ti dé stage gan tó ti sú ọ̀gá tó sọ pé òun ò lọ mọ́.
Láti lọ mọ jagun.
Gbọ́ òun ò jagun mọ́, torí ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn gangan gangan gangan.
Àwọn ò jagun mọ́.
Ó kàn wọ́n ní, ṣùgbọ́n táìgbà yẹn ni ó dẹ̀ pọ́n náà fẹ́ settle Matter yẹn tí àwọn ọba wọn fi lọ sí Àbújá.
Matter. Nígbà yẹn.
Wọ́n kàn wẹ̀ tán láàárọ̀ ọjọ́ yẹn ni pé àwọn fẹ́ lọ pàdé Adédoyin ní ààfin, pé òní náà máa dé, ìpéjọ yẹn náà máa dé sí láti Àbújá, wọ́n fẹ́ lọ gbọ́ ẹ̀tàn bá wá bọ̀ látọ̀. So rírí èmi kàn tiẹ̀ kúkú wà náà lé rírí tèmi ò rí, mo sáà rí pé gbogbo ìlú ti dàrú, àwọn èèyàn ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n sáà ń wò mí, èmi ò dẹ̀ mọ̀ nǹkan kan. Ẹ̀ẹ̀kan náà mo sáà rí pé gbogbo wọn, àwọn mọ́tò kan rush dé ni. Ah, kí ló dé? So ẹ̀yìn ọ̀rẹ́ yẹn lásà tó ń gbọ́ pé ilé ọ̀rẹ́ ẹ̀ tó sùn sí wọ́n ti lọ jí.
Àbí báwo? Kò yé mi. Ṣé wọ́n sún lé mọ́jú ni?
Wọ́n sun lé mọ́jú ní kó tó di wípé ẹ mọ̀ pé ọba ò tí ì dé.
Kábíyèsí ò tí ì dé gbà náà.
Tí ì dé. So àwọn lọ rest nílé ọ̀rẹ́ wọn pé kí kábíyèsí fi dé. Àwọn jẹun àárọ̀ láàárọ̀ ọjọ́ Wọ́n jẹun láàárọ̀.
Wọ́n jẹun nínú ilé ńgbà yẹn. Inú ilé yìí náà, inú ilé yìí náà ni o.
Ibí náà nílé bàbá ẹ̀ ni.
Ilé bàbá wọn nìyí. Ok, mo ń gbọ́ yín lọ.
So ajẹ náà ni a lọ, ó kàn di ọ̀sán náà ni wọ́n ṣe gbé òkú ẹ̀ wálé nìyẹn. Wọ́n náà fẹ́ gbé sí town hall, wọ́n ná àwọn ọ̀dọ́ páwọn ó bà town hall jẹ́, wọ́n fẹ́ gbé sáàfin wọn, àgbà kan wọ́n fi gbé bọ̀ lé direct.
Gbé bọ̀ nílé. Báwo ló ṣe rí lọ́kàn yín lọ́jọ́ yẹn? Gbogbo nǹkan dàrú. Iṣẹ́ wo ni bàdá Wàsíù ń ṣe nígbà yẹn, Wẹ́rẹ́nìkẹ́?
Electrician ni.
Ẹ ṣó iṣẹ́ electrician ni wọ́n ń ṣe nígbà yẹn?
Electrician ni.
Nílùú Mọdákẹ́kẹ́?
Bẹ́ẹ̀.
Níbo ni ṣọ́ọ̀bù wọn wà nígbà yẹn?
Wọn ò ní ṣọ́ọ̀bù.
Wọn ní ṣọ́ọ̀bù. Irú àwọn electrician wo ni wọ́n ń ṣe?
Torí pé Ìbàdàn náà ti kọ́ṣẹ́, kan máa ń gba contract.
Irú iṣẹ́ wo electrician ṣé wọ́n bá yẹn ṣiṣẹ́ náà lé?
Àwọn ṣiṣẹ́ náà lé, wọ́n máa ń faná lórí òpó.
Nígbà yẹn.
Ní
Ṣé ẹ lè rántí ọdún tí wọ́n sùn?
Ah. Sẹ́yìn gbọ́dọ̀ gbàgbé irú ọjọ́ yẹn ni.
Ọdún wo ni? Ọdún wo ni?
May 8, year 2000.
May 8.
Year 2000.
Year 2000. Akọni sùn nílùú Mọdákẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni.
Torí tí ọ̀pọ̀lọpọ̀ bá rántí dáadáa, mo rántí dáadáa wípé ní gbogbo ìgbà yẹn, ilẹ̀ ń pòbìrì kòlò nílùú.
Ẹnìkan kan tiẹ̀ lo comment kan pé lẹ́nujọ́ mélòó yìí pé ìsàlẹ̀ àgbàrá nǹkan kan, so táwọn èèyàn ń give comment lórí ẹ̀ pé kì í sí ìsàlẹ̀ àgbàrá kankan. So àti ìsàlẹ̀ àgbàrá àti àwọn náà gba gbogbo ọbẹ̀ kalẹ̀ náà. Àwọn náà gba gbogbo ọbẹ̀, ṣùgbọ́n bí tí incident yẹn ti ṣẹlẹ̀ ní Àjígbọ̀nà.
Hey, area ọ̀nà after kó ìwò.
Ahan.
Lọ́nà AP.
Ẹ̀yàn ní AP. So bọ́n ṣe ẹ mọ̀ páwo ò sí ń bẹ̀, ṣùgbọ́n Sunday Igboho ó lè sọ ibi tó ti ṣẹlẹ̀.
Olóyè Sunday Olóyè Sunday Igboho bá rí yín, wọ́n dá yín mọ̀?
Tòró sọ pé Àwọn dá mi mọ̀. Wọ́n lẹ́yìn òun ló ń gbé wọn jáde láti nítorí pé ìgbà tó ṣẹlẹ̀ tán pé wọ́n sọ ìbọn sókè kan má bàa di pé wọ́n gba ìbọn yẹn lọ.
Nígbà yẹn.
So òun ló gbé wọn jáde láti ibẹ̀.
Mo mọ̀ pé ètò yìí, olóyè Sunday Igboho náà máa rí bí wọ́n bá rí afẹ́ ẹ lọ ẹsẹ̀ mú yín, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ màmá, ẹ máa bọ̀, ẹ bá ń fa wọn.
Mo fẹ́ jókòó, pajápajá Ah, rárá, màá.
Ok.
Màá rìn.
Màmá, mo mọ̀ wípé ó ṣeé ṣe kí olóyè Sunday Igboho fúnra wọn kí wọ́n rí kinní yìí. Ó dẹ̀ ṣeé ṣe kí àwọn èèyàn tó fẹ́ràn
Màmá ẹ̀ wà nínú ilé o.
Wọ́n sì níyà láyé?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró, Wẹ́rẹ́nìkẹ́ sì ní màmá láyé?
Bẹ́ẹ̀ ni.
Ṣé màmá ń sọ̀rọ̀ dáadáa?
À, kí ló dé? Ẹ jẹ́
Ẹ jẹ́ ká kí màmá. Ẹ máa rọra.
Grandma.
Jẹ́ ká kí
Grandma, grandma.
Wọ́n ń dáhùn.
À ń dáhùn.
Ẹ pè wọ́n dáadáa, ẹ bá kẹ́ lọ pè wọ́n.
Wọ́n ti jáde ni.
Ẹ má rọra mẹ̀yìn, ẹ má rọra.
Grandma, wọ́n ti jáde.
Wọ́n ti jáde nìyẹn. Ah.
Grandma, wọ́n lè lọ ilé wọn sálẹ̀.
Ah, á wù mí ká rí màmá, ká tiẹ̀ kí wọn. Á wù mí.
Torí mo mọ̀ pé tọ́ màá náà lé àwọn gan bá ti jáde, wọ́n lè lọ sí ọ̀dọ̀.
Lọ́dọ̀ èèyàn wọn bẹ̀ síbẹ̀, ibi tán lọ yẹn lè jìnnà àbí?
Ah, ó jìnnà díẹ̀ náà.
Tí wọ́n lọ, wọn dẹ̀ ní fóònù tá a fi lè pè wọ́n.
Wọ́n ní fóònù.
Wọn ní fóònù. Ta ni wọ́n so bàbá wọn ni wọ́n sin sí bíbá?
Bàbá wọn rè. Ìyá bàbá wọn ni.
Ìyá bàbá wọn ni. Dá mo fi àsìkò yìí kí gbogbo wa níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ìtàn tó ti pẹ́ ni, ṣùgbọ́n àròbá òun ni wọ́n ń pè ní bàbá ìtàn. Fẹ́ni tó bá yé dáadáa á mọ̀ wípé tá a bá ní ká máa sọ̀rọ̀, ó yẹ ká sọ̀rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ àwọn olóore, tá a bá ń sọ̀rọ̀ àwọn tó ti kú, tá a bá ń sọ̀rọ̀ àwọn tó sì kù, ká máa sọ̀rọ̀ àwọn tó ti kú. Torí ìdí èyí, ó yẹ ká gbàgbé àwọn akọni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni náà ti fi dà lélẹ̀ nílùú Mọ̀dákẹ́kẹ́. Kò yẹ kí ìtàn sì lè gbàgbé wọn. Ìkan rèé nípa ti Wẹ́rẹ́nìkẹ́ Adéníyì, àbí kí ni orúkọ wọn?
Oyèníyì.
Oyèníyì Wẹ́rẹ́nìkẹ́ Oyèníyì Adégòkè.
Adégòkè.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́, tẹ́ bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tẹ́ bá wà ní United Kingdom, ó ṣeé ṣe, èmi dẹ̀ mọ̀ pé yóò ṣeé ṣe lọ́dọ̀ àwọn fans wa tọ́jú ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́, wọ́n mọ̀ pé yóò ṣeé ṣe láti lè náwó àánú sí yín, kán tiẹ̀ bá mi ràn yín lọ́wọ́, ká bá mi gbé ṣọ́ọ̀bù yẹn dìde. Bí àwọn nǹkan wo la fi lè gbé ṣọ́ọ̀bù yẹn dìde? Ó ṣeé ṣe, ayé ti dáyé digital, gbogbo nǹkan tá à ń ṣe yìí, wọ́n á rí káàkiri gbogbo àgbáláyé. Bí àwọn nǹkan wo ló lè gbé ṣọ́ọ̀bù yìí dìde?
Gbogbo ìrànlọ́wọ́ tágbára wọn bá ká tó wà níkápá gbogbo wọn náà ni.
Lọ́n lè fi gbé ṣọ́ọ̀bù yìí dìde.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á dẹ̀ máa gbé ṣọ́ọ̀bù yìí dìde.
Àmín o.
Wọ́n á gbé ṣọ́ọ̀bù yìí dìde lágbọ́rọ̀ lọ. Inú mi ó dùn, ṣọ́ọ̀bù yìí dẹ̀ máa dìde. Èmi ó fún yín ₦50,000 sí. Ẹ má worry, máa transfer ₦50,000 sí yín láti fi lè gbé, láti lè tún lò ó.
Ẹ ṣé. Ẹ ṣé.
Pé mo mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ àtàwọn tó máa ń gbọ́ ọ̀rọ̀ nípa Wẹ́rẹ́nìkẹ́ Wẹ́rẹ́nìkẹ́ dáadáa tí olóyè Sunday Igboho máa ń sọ, wọ́n á lè wò pé ah,
Time kan gan, mo ẹnìkan sọ pé òun ní nọ́mbà wọn lọ́wọ́, mo gbà á.
Ṣé nọ́mbà ta nìyẹn?
Sunday Igboho.
Ok, bọ̀dà Sunday Igboho.
Ẹhẹ́, mo dẹ́ pé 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 wọn kì í gbé.
Ẹ ṣe rí kinní kan ṣẹlẹ̀, ó ṣeé ṣe ń gbà míì, ẹ má jẹ́ ká blame wọn.
Àmì lè blame wọn.
Ṣe rí ọ̀rọ̀ olóyè Sunday Igboho dàbí bó mo ṣe lè sọ ganan, ẹni tí èèyàn méjì fẹ́, ẹni tí 20 èèyàn fẹ́ rí, tí àwọn ẹnìkan wá ní, ah, ẹni ó ṣòro ó rí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Olóyè Sunday Igboho.
Ẹni tó fún mi náà sọ wípé ó lè jẹ́ pé ẹlòmíì ló máa gbé o. Màá ní mo wá ní pé tí má ti sọ fẹ́ ni Pé tí má sọ fẹ́ nìyẹn wípé kán sọ pé ìyàwó Wẹ́rẹ́nìkẹ́, wípé wọ́n máa mo ní kán sọ.
Ó possible kó jẹ́ PA wọn gan ló gbé. Ó dà, Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Tí n bá ní kẹ́ ẹ pé account number yín.
Ẹ jẹ́ lọ mú fóònù.
Ó ṣeé ṣe. Tí n bá ní kẹ́ ẹ pé account number yín kí ìrànlọ́wọ́ ó dìde, but màá fẹ́ jẹ́ kẹ́ ẹ pé account number yín ni. Ṣé ẹ lé account number?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi jẹ́ ká lọ mọ account number wọn wá. Ẹ ra màmá, mo kí yín o.
Ẹ rà mà, yes.
Ẹ lọ mọ account number yín wá. Jẹ́ ká lọ mọ account number wọn wá. So a máa kọ account number wọn, a máa kọ sí orí ètò. Mo fẹ́ ká pè wọ́n, káwọn èèyàn aláàánú tó bá lè fún wọn lówó. Gbogbo nǹkan tán nílò ń sìn ìrànlọ́wọ́ ni. Tó nígbà tá a dé inú ṣọ́ọ̀bù, èmi ò rí nǹkan kan mẹ́ o. Àwọn nǹkan wo lẹ wá ń tà gan tẹ́ ń sùn?
Mo tẹ̀pà, mo ṣe ẹ̀yìn pàtàn láìpẹ́ yìí náà ni mo dẹ̀ ń ta Pure water hàn, pure water.
Ẹ̀pà. Ọ̀dà, mo mọ̀ pé áńgẹ́lì tó ń pín yanu, èmi níyanu kan, áńgẹ́lì tó ń pín yanu. Ee. Ẹ̀hẹ̀n, ẹ jẹ́ ká kúkú mọ̀ bọ́ńtà báyìí, á lè rọ̀ wá lọ́rùn. Ok, kì í ṣe pé àwọn tí mi lò gbogbo ẹ̀kú inú ṣọ́ọ̀bù mọ́.
Ah, kò kú nǹkan kan o. Ah, tipẹ́tipẹ́.
Ah,
Fẹ́ẹ̀ mọ̀ tí ó kàn jẹ́ kó ṣe
mo fẹ́ ẹ̀yin fans tẹ́ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo fẹ́ ẹ̀yin fans tẹ́ wà ní United Kingdom.
ní àwọn ọmọ yẹn tó ríṣẹ́ wọ́n ṣe jẹ́ ríṣẹ́ ìbá tó
A lè rọrùn, a lè rọrùn. Ọ̀dà, yóò rọrùn. Mo fẹ́ àwọn fans, mi ò ní dákọ̀ anybody o, mi ò ní dákọ̀ àwọn èèyàn. Mo fẹ́ àwọn ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tán wà ní diaspora. Mo fẹ́ àwọn ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ tán máa ń gbọ́ ètò mi jákèjádò gbogbo àgbáláyé. Yálà gbogbo nǹkan tó bá lè ṣe láti fi lè ran iṣẹ́ ẹni yìí lọ́wọ́ ní ṣọ́ọ̀bù wọn, gbogbo nǹkan tó bá lè ṣe, máa fi account number wọn síbẹ̀. Account number ni o. Mi ò ní, kò sí nǹkan tó kan account number tèmi. Máa fa account number wọn sí orí ètò yẹn. Mo fẹ́ káwọn èèyàn pè wọ́n. Mo dẹ̀ mọ̀ páànù máa dìde ní Nàìjíríà àti ní diaspora. Ẹ wo gbogbo kíní, ojú nǹkan tẹ́nìkan lè gbé dìde lọ. Mi ní dárúkọ èèyàn o, bọ̀ mo mọ̀ pé kò ju nǹkan tẹ́nìkan ṣoṣo tó lè gbé dìde lọ. Mo mọ̀ pé tó bá gbérù nǹkan báyìí dìde, orúkọ rẹ̀ ò ní tán nínú ìwé ìtàn documentary ìtàn ìlú Mọ̀dákẹ́kẹ́. Mo kí wa nídòrò mi àwísí, mo kí wa nídòrò mi àwísẹ̀. Ìkànnà ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè fara dé egun. Ẹ wo iṣẹ́ tó lókàlùkù bá ń ṣe, kó ṣàgbájúmọ́ dáadáa. Ẹ jẹ́ ká tẹra mọ́. Nínú ìkan nínú ìyàwó ẹni tó ti fi dà lélẹ̀ nílùú Mọ̀dákẹ́kẹ́ ní year 2000, ọdún oṣù wọlé pé mọ́mì?
May 8.
May, ọjọ́ 8 oṣù karùn-ún, year two thousand.
year 2000.
Ìgbà yẹn ni gbogbo ojú ọ̀run pòbìrì kolo.
Bẹ́ẹ̀.
Wá dàbí bẹ́ẹ̀ ni ọjọ́ yẹn, bò lẹ ṣe rò? Ẹ rò pé bóyá kò ní sí nǹkan kan mọ́? Ọmọ yẹn kéré ńgbà náà.
Ọmọ mi kéré. First born mi jẹ́ 10 years gẹ́gẹ́.
Ọmọ ọdún 10.
Ọmọ ọdún 10. Ọdún tó pé torí 1990 lábì.
1990 lẹ́bí.
Seven tí a bá calculate, 10 years péré.
Gẹ́rẹ́gẹ́ ló pé ńgbà yẹn.
Gẹ́rẹ́gẹ́ ló pé.
Bó lẹ ṣe, ẹ wá jókòó màmá, bó lẹ ṣe wá gbé tí gbogbo ẹ̀ wá fi di ohun? Mo mọ̀ wípé ẹ rán wọn lọ léèwé.
Àánú Ọlọ́run.
Kò easy. Ojú mẹ́rin wo ọmọ kò rí wò, àtòǹbùrò ojú kan, ojú méjì.
Àánú Ọlọ́run.
Yé!
Àánú Ọlọ́run.
Ọlọ́run ni.
Àánú Ọlọ́run. Mo tagi.
Irúgi wo?
Igi líláyé tagi ìdáná lílé.
Ẹ ti tagi ìdáná bẹ́ẹ̀ ṣe wà?
Ah, mo tagi.
Ẹ ti tagi ìdáná rí?
Mo tagi. Kódà ọjọ́ mi bẹ́ẹ̀ mi àtàwọn ọmọ wà mẹ́ẹ̀rọ báyìí ní pé ẹ̀rọ ní fault rárá o. Ìbá àti òjò bá àmọ́ rọ ná àwọ̀ lọ. Àṣebí ni mo ti gbé sínú ilé tí mo.
Kí ló ṣẹ̀rọ yẹn báyìí?
Bíi pé ó dà ipá ní bóyá salẹ́sàn àbí
Ó ṣáà ti ní fault. Kò lè start àbò start.
Á fà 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 kó tó start. Mo ṣe ṣe náà ni.
Ọ̀dà màmá, ẹ fún mi ẹ bá mú fóònù mi second, ẹ bá mú kó, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá mú fóònù mi wá kí n transfer 50,000 fún wọn. Èmi máa fún wọn 50,000 látọwọ́ tèmi. Máa fún yín ní, ẹ máa fún 50,000. Ẹ má bínú, no, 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 ẹ má bínú. Èmi ni màá fún 50,000 látọwọ́ mi, torí mo ti ń wá kí n débì báyìí, mi ò lórí ọ̀fẹ́ àti débì báyìí nítorí pé mi ò mọ̀ bẹ̀. Bá a ṣe wá ń bọ̀ direct ni mo sọ fún àwọn tájọ́ ń bọ̀ wípé ẹ jẹ́ ká sáà kọ́kọ́ lọ sílé Wẹ́rẹ́nìkẹ́ náà, ká lọ béèrè àlàáfíà wọn.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ̀hẹ́n. Mo dẹ̀ mọ̀ wípé àwọn aláàánú máa dìde. Ẹ̀yin aláàánú mo béèrè fún o, mi ò béèrè fáwọn ẹlẹ́jọ́. Àwọn aláàánú ni mo béèrè fún, mi ò béèrè fáwọn tí wọ́n kàn wò ó tán kàn skip ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé omijé àánú ń bẹ lára rẹ, ìwọ tó bá mọ̀ wípé omi àánú ń bẹ lára rẹ, ìwọ tó bá mọ̀ wípé ìwọ náà máa ń ṣàánú, ẹ̀yin ni mo nílò. Ìyá ẹ̀ ò wá sórí ètò láti wá tọrọ owó, kódà kò rí mi rí. Ṣé ẹ mọ̀ mí?
Rárá.
Èmi náà mọ̀ yín. Mo fẹ́ lọ sọ pé this is my first time of knowing you, tí mo kọ́ rí yín láyé. Ẹ bá mi kọ́ tẹ̀ time ni mo ẹ̀ṣẹ̀ rí yín rí láyé, mi ò dá yín mọ̀. Mo dẹ̀ mọ̀ wípé mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn wà níbikíbi tí ẹ bá wà, mo fẹ́ kẹ́ bá mi nawọ́ àánú sí wọn ni. Mo mọ̀ pé yóò dẹ̀ ṣeé ṣe. Ẹ fún mi l'account number yín, màmá.
42.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n fún yín, ẹ jẹ́ kí n ṣe mí báyìí. Ẹ yẹ máa pè 0 42.
42. 61.
61.
49.
49.
3.
Sorry, 49 3.
1 20.
20.
Zenith Bank.
Yóò tiẹ̀ gbé wá fún rẹ̀.
Okay, sir.
Zenith Bank. Ó gbé Olúrẹ̀mí Adégòkè wa. Olúrẹ̀mí Adégòkè ó nìyí. Màmá, ẹ máa rà láti ₦50,000 sí. Èmi ni mo fún yín nìyẹn.
Ẹ ṣé o.
Ẹ má worry, èmi ni mo fún yín. Mo mọ̀ pé yóò tún ṣe díẹ̀ ńbẹ̀, but mo fẹ́ kí àwọn ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́, mo fẹ́ kán bá mi gbé kinní dìde. Mo fẹ́ kí ẹ̀yin ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́, ẹ̀yin ni mo fẹ́ o. Ẹ̀yin ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ àtẹ̀yin fans tó jẹ́ pé ẹ máa ń gbọ́rọ̀ tẹ tí ẹ ní omi jẹ́ àánú lójú, mo fẹ́ kẹ́ bá mi gbé wọn. Ó ti wọlé àbí?
Ah, bẹ́ẹ̀ni.
Ẹ ti rí àbí?
Ah, ẹ ṣé
50. Ẹ má no, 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 ẹ má wulẹ̀ kúnlẹ̀. Ẹ ti rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò ó lórí àlá àti yín. Èló ló gbé wá? Ẹ wò dáadáa, èló ló gbé wá? Orúkọ wo ló wà ńbẹ̀? Sógbórúkọ wá?
Kọ́láwọlé.
Kọ́láwọlé kíni?
Aláwòdé.
Aláwòdé, orúkọ mi nìyẹn.
Ẹ ṣé o.
Ẹ má worry. So inú mi dùn, mo kí wa níbikíbi tá a bá wà. Ẹni tó bá lójú àánú ni mo fẹ́. Ẹni tí omi àánú bá ń bẹ lójú ẹ̀, àwọn ni mo fẹ́. Mo wà nílé Wẹ́rẹ́nìkẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa gbọ́ nípa Wẹ́rẹ́nìkẹ́, Wẹ́rẹ́nìkẹ́. Ó ṣeé ṣe kétò ìfẹ́ dé ọ̀dọ̀ olóyè Sunday Ìgbòho. Mo mọ̀ pé olójú àánú lolóyè Sunday Ìgbòho. Olójú àánú, ẹni ayé ń fẹ́ ni wọ́n, torí wípé wọn à lè gbàgbé ẹni tó ń pè ní Wẹ́rẹ́nìkẹ́ láéláé. Àwọn náà dẹ̀ máa ń sọ lórí ètò wọn, wọ́n máa ń sọ ní gbogbo ìgbà tán bá sọ̀rọ̀ pé, "Ah, Wẹ́rẹ́nìkẹ́, Wẹ́rẹ́nìkẹ́," aago ò lè gbàgbé. Torí ìdí èyí mo ṣe kí wa níbikíbi tá a bá wà jákèjádò gbogbo àgbálá ayé, ibikíbi tí ètò ìbá fẹ́ dé. Mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ bá mi pa account number yín. Ok, so òun náà lẹ pè fún mi ń sìn àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí n wò ń bíbà torí ó ṣeé ṣe kẹ́yìn mọ́ tètè pè dáadáa, but ẹ dúró, ẹ máa pè káwọn, ẹ máa pè account number yẹn, ẹ máa pè account number yẹn. Account number yẹn jẹ́ 42 61 49 31 20.
42 61 49 31 20.
Ẹ jẹ́ kí n tún account number yẹn pè fún yín torí Zenith Bank ni. Orúkọ tẹ̀tẹ̀ máa rí bẹ̀ ní Olúrẹ̀mí Adégòkè. 4261493120. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí: 4261493120, Zenith Bank, Olúrẹ̀mí Adégòkè. Ìyàwó Wẹ́rẹ́nìkẹ́ rèé o. Ṣé ẹ ti rí báyìí? Ìyàwó Wẹ́rẹ́nìkẹ́ òun rèé o. Mo wá fi aláàánú, mi ò fẹ́ ẹlẹ́jọ́, mi ò fẹ́ wẹ́dọ̀n, mi ò fẹ́ wẹ́dọ̀n. Mo fi àwọn ènìyàn at least gbogbo ọ̀nà tó bá lè ṣe dé pé tá a bá padà wá ṣọ́ọ̀bù yìí, inú owó dùn láti fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo ẹ̀yin tẹ́ bá ràn wọ́n lọ́wọ́. Mo kí wá o, àmọ́ mọ̀ ṣe àkọ́ráyè yóò gbé wá láti ilẹ̀ yìí títí dé diaspora, ibikíbi tọ́mọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ bá wà. Mo mọ̀ wípé ìtàn ló wá ìkan nínú documentary ìtàn ló wá ara ẹ̀ rí. Mo ti sọ, màmá ṣàfihàn àwọn ìtàn tó sọ̀rọ̀ mọ́ àwọn akọni tí wọ́n ti kọjá lọ nílẹ̀ yìí. Ṣé ti rí báyìí? Àwọn akọni tó ti ṣiṣẹ́ nílẹ̀ yìí rí, tó dẹ̀ ti kọjá lọ nílẹ̀ yìí. Torí ẹ̀ ló jẹ́ kí n máa kí wa. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ́ mi o.
Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ká má gbàgbé o àṣà ilé wa, ká má gbàgbé o ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwòdé o látọ̀kùn ètò, ètò tó lóyin tó ládùn ni o, ẹ má gbọ́. Ọmọdé bá sọ lẹ́nu àpèyà ló sọ̀kọ́. Gbogbo Yorùbá ọmọ ìyá ní gbogbo wa. Ká má ṣe jẹ́ o, ọ̀rọ̀ ẹ̀sìn láyé ń bí kó sọ mọ́ yàdọ̀mọ́ yàwùsà o láyé o. Nítorí pé o ìwọ ń lọ sẹ́dẹ̀ olọ́bẹ̀dẹ̀ jẹ́ oko tó kúrò lẹ́dẹ̀dẹ̀rẹ̀, tó bá kúrò lọ́dẹ tó ẹ̀dẹ̀ ló máa padà sí. Ọlọ́run fún wa léwé ò fún wa légbò láyé ń bí láti ṣèwòsàn o fara wa. Ẹja gbọ́ ètò yìí o, olóyin yóò ládùn, ó ń fúnni lọ́gbọ́n àti mọ̀ o, má gbàgbé ilé. Yorùbá Dùn Online TV o. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ètò tí gbogbo ayé ń fẹ́ o. Ẹ jẹ́ a jọ gbọ́. Ká má gbàgbé o àṣà ilé wa, ká má gbàgbé o ìṣe ilé wa. Kọ́láwọlé Aláwòdé o látọ̀kùn ètò, ètò tó lóyin tó ládùn ni o, ẹ máa gbọ́.